Agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá, lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù, lọ́wọ́ rẹ̀ ló wà, ó dájú.
Gbogbo agbára, gbogbo agbára, lọ́wọ́ rẹ̀ ló wà.
Láti tú sílẹ̀, láti gbé Kò sí lọ́wọ́ oṣó, kò dẹ̀ sí lọ́wọ́ àjẹ́ ò rárá.
Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Amen.
Amen.
Ọlọ́run ọ̀rọ̀, a gbé ọ ga, a yìn ọ́ lógo.
The God of word, we exalt you and we glorify you.
Gbogbo agbára ọwọ́ ẹ ló wà.
All power belongs to you.
Gbogbo agbára ló ti fún Jésù.
All power you gave unto Jesus.
Òun ló ní agbára, ògo àti ìyìn.
He holds all the power, glory, and praise.
Òun ló lè tú sílẹ̀.
He is the one that can set free, And He is the one that can bind.
Òun náà ló lè dè. A pè agbára náà sọ̀kalẹ̀ ní wákàtí yìí.
We call down the power at this hour.
Nínú ogun atúnidá.
In the battle of recreation,
Agbára náà kó tú wa sílẹ̀.
The power to set us free.
Nínú ìdè ogun atúnidá.
In the bondage of recreation, The power to set us free.
Agbára náà kó tú wa sílẹ̀. Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ọ̀rọ̀, a gbé ọ ga, a yìn ọ́ lógo.
Once again, the God of word, we exalt you, we glorify you.
Fún tó ti ń ṣe láti ọ̀sẹ̀ kẹrin.
For what you have been doing for the past 4 weeks,
Tó ti ń nawọ́ ìyanu nínú ìpàdé yìí.
That you have been stretching your mighty hand in this gathering.
Ọ̀pọ̀ àwọn èèyàn ti ń jẹ́rìí ságbára Ọlọ́run.
Many have been testifying to the power of God That you have met their life in this gathering.
Wọ́n ti bá ayé wọn pàdé nínú ìpàdé yìí. A gbé ọ ga, a yìn ọ́ lógo.
We lift you, we exalt you, And we return all glory back to you.
A dá gbogbo padà sí ọ̀dọ̀ rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord, we pray.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Èní ní ọ̀sẹ̀ kẹrin tí ìpàdé yìí máa wá sí òpin.
Today is the fourth week that this meeting will come to an end.
Tólúwa pè ní ogun atúnidá.
That God called the battle of recreation.
Mo fẹ́ kí gbogbo ọkàn bá mi lọ nínú ọ̀sẹ̀ tí a wà yìí.
And I want all souls to journey with me in this week.
Lórúkọ Jésù.
In the name of Jesus,
Ibi tí àwọn ẹlẹ́mìí òkùnkùn ti de ayé ẹ̀ mọ́lẹ̀.
Where the gathering of the wicked have tied down your life,
Lọ́wọ́ ogun atúnidá.
In the hand of the battle of recreation, The Lord loose you.
Ọlọ́run tú ọ sílẹ̀. Ibi tí wọ́n ti de ògo ọmọ rẹ mọ́lẹ̀.
Where the glory of your child has been tied down, Heaven loose you.
Ọ̀run tú ọ sílẹ̀. Ọ̀run tú wọn sílẹ̀.
Heaven loose them.
Gbogbo ìgbéyàwó tí wọ́n ti dè mọ́lẹ̀.
All the marriages that has been tied down In the hand of the battle of recreation, I say they receive liberty today.
Lọ́wọ́ ogun atúnidá. Mo ní kó gbà tú sílẹ̀ lónìí.
They receive liberty today.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus Christ our Lord.
A máa sọ díẹ̀ nípa ogun atúnidá.
We talk little about the battle of recreation,
Mo fẹ́ kí iye àwa òbí kó ṣí lónìí.
And I want the understanding of the parent to open today.
Ó jẹ́ ogun kan tí ẹ̀mí èṣù tú káàkiri gbogbo àgbáyé lọ́wọ́lọ́wọ́.
And it's one of the battle that the spirit of the devil is stretching all over the world
Tó fi ń tú àwọn ọmọ ológo dá.
And is using it to remote the glorious children.
Wàá rí i pé ọmọ mi, àyànmọ́ tí ọ̀run kọ ọmọ láti ọ̀run wá, àyànmọ́ náà kò lè wá sí ìmúṣẹ inú ayé ẹ̀ mọ́ nípa ogun atúnidá.
You will see that some children, the destiny that has been written with them from heaven, it can no longer come to fulfillment because of this recreation.
Nítorí èṣù ti fà wọ́n lọ sínú kingdom ẹ̀.
The devil has drawn them to his kingdom.
Ìyẹn lórí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn, ìmukúmu ni wọ́n mú káàkiri láti jẹ́ pé láti gba ògo lọ́wọ́ wọn.
And that is why you see many of those children, they are drinking up and down and to take the glory from them.
Láti tú ògo wọn dá tí Ọlọ́run fún wọn láti ọ̀run wá.
In order to remote the glory that God has given them from heaven.
Ó ní gbogbo ènìyàn tí òun dá,
He said, all that He creates,
ó lóun dá fún ògo òun.
He created them for His glory.
Ìyẹn túmọ̀ sí pé gbogbo èèyàn ló ní ògo.
That is to say, everybody has glory.
Ogun atúnidá ló máa ń tú ògo dá.
It is the battle of recreation that remote glory.
Mo gbàdúrà, gbogbo òbí tó ń là nǹkan kan kọjá lórí ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
I pray every parent that is going through one thing on their children right now.
Lórúkọ Jésù, ọmọ náà gba ìtúsílẹ̀.
In the name of Jesus, the child received his liberty.
Mo ní ọmọ náà gba ìtúsílẹ̀.
I said that child received his freedom.
Gbogbo àwọn ọmọ tó wà ní yunifásitì tí ogun yóò jẹ́ kí wọ́n ráyè rí ògo wọn lò.
All the children in the university, That this battle did not allow them to utilize their glory.
Ọ̀pọ̀ ló wà nínú cult.
Many of them are in cultism.
Ó ti gba ògo lọ́wọ́ wọn.
It has taken glory from them.
Mo gbàdúrà nínú ogun atúnidá tí ń jà wọ́n lọ́wọ́lọ́wọ́.
I pray in the battle of recreation that is battling them, all those children receive your liberty.
Gbogbo àwọn ọmọ yẹn gba ìtúsílẹ̀. Mo ní kí wọ́n gba ìtúsílẹ̀.
I say they will receive their liberty.
Mo ní kí wọ́n gba ìtúsílẹ̀.
I say they will receive their liberty.
Ogun atúnidá máa ń fi ògo ṣòfò ni.
The battle of recreation will waste glory.
Kì í jẹ́ kí ìrìn ògo ó yá.
It will not allow journey to be swift.
Arákùnrin kan wà nínú Bíbélì.
There's a man in the Bible,
Ẹ jẹ́ kí gbogbo ènìyàn ká sí Bíbélì wá sí Matthew 8.
And let every man open their Bible to the book of Matthew chapter 8.
Láti 1 to 2, ẹ jẹ́ ká ka bẹ̀ ká gbé bẹ̀ yẹn yẹ̀ wò.
And let's read from verse 1 to 2.
Yes.
Ìwé ìyìnrere ti Matthew, orí 8. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 tí ó kà báyìí pé, nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn tọ̀ ọ́ lẹ́yìn. Ẹsẹ̀ 2, sì wò ó, adẹ́tẹ̀ kan wà, ó tẹríba fún un. Ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́.
Praise the Lord.
Hallelujah.
Ohun tí mo fẹ́ kí a dì mú níbi tí a wà yìí,
What I want us to hold on to in this place where we are is a powerful thing.
ó jẹ́ ohun tó ní agbára. Bíbélì nígbà tí Jésù ti orí òkè sọ̀kalẹ̀,
The Bible said when Jesus Christ come down from the mountain,
ó ní gbogbo ènìyàn tọ̀ ọ́ lẹ́yìn.
he said multitude followed him.
Ṣùgbọ́n Bíbélì wá fi orúkọ kan pe arákùnrin kan bẹ̀.
But the Bible called a man with a certain name there.
Ó ní adẹ́tẹ̀.
He said a leper.
Láàárín gbogbo ènìyàn tó tẹ̀lé Jésù lẹ́yìn,
Among the multitude that followed Jesus,
òun nìkan ló ogun atúnidá yọ sọ́tọ̀.
is the only one that the battle of remote has separated.
Wọn ò pè ní John.
They did not call him John.
Wọn ò pè ní Isaac.
They did not call him Isaac.
Wọn ò pè ní Peter.
They did not call him Peter.
Wọ́n ní adẹ́tẹ̀.
But they called him a leper.
Bíbélì ò tẹ̀ tí wọ́n á forúkọ míì tún pè é.
And the Bible did not even call him another name.
Wọ́n ní ọkùnrin yẹn dẹ́tẹ̀.
He said the man is a leper.
Yẹn túmọ̀ sí pé adẹ́tẹ̀ yẹn tú ògo ẹ̀dá.
That is to say, the leper has recreated his glory and recreate his journey amongst the multitude.
Ó túnra ìjọ ayé ẹ̀dá láàárín ọ̀pọ̀ ènìyàn. Ogun yẹn ló fà á jáde.
And that battle draw him out.
Ogun adẹ́tẹ̀ ló fà á jáde.
The battle of the leper draw him out.
Ogun tó tún bẹ́ẹ̀ ló fà á jáde.
Battle of the leper draw him out.
Mo gbàdúrà fún ìránṣẹ́ kan lónìí.
I pray for his servant now.
Gbogbo bí kíbi tí ogun yìí ti tú ayé ẹ̀dá, bí arákùnrin ṣe gba ìtúsílẹ̀, ó yẹ kó gba ìtúsílẹ̀ lónìí.
Everywhere that this battle has removed your life. As this man received his liberty, you will receive your liberty today.
Mo ní kó gba ìtúsílẹ̀ lónìí.
You will receive your liberty today.
Kí ọmọ ẹ̀ kó gba ìtúsílẹ̀ lónìí.
Your children will receive their liberty today.
Kí ọmọ ẹ̀ kó gba ìtúsílẹ̀ lónìí.
Your children will receive their liberty today.
Ọmọ ẹ̀ kó gba ìtúsílẹ̀.
Your husband receive their liberty.
Aya ẹ̀ kó gba ìtúsílẹ̀.
Your wife receive Your marriage receive his liberty.
Ìgbéyàwó ẹ̀ kó gba ìtúsílẹ̀. Praise the Lord.
Hallelujah.
Tí a bá tẹ̀síwájú, tá a bá wọ láti verse 5 torí àkókò.
If you proceed from verse 5,
Mátí orí 8 ẹsẹ̀ 5. Nígbà tí Jésù sì wọ Kápánámù, balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá, ó bẹ̀ ẹ́. Ẹsẹ̀ 6, ó wí pé, Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀, àrùn ẹ̀gbá ní ilé, ní ìrora púpọ̀.
Praise the Lord.
Hallelujah.
Bí Jésù ṣe ń tẹ̀síwájú, Bíbélì sọ wípé ó ní balógun kan tọ̀ ọ́ wá.
And as Jesus proceeds, the Bible says, He said, a captain, a centurion, a centurion man come to him
Ó ní ọmọ mi dùbúlẹ̀, ó ní àrùn ẹ̀gbá ti mú ọmọ mi sílé.
and said, his child is sick.
Ó ní àrùn kan ti mú ọmọ mi sílé.
His child is sick at home with palsy and is lying down.
Olórí ìdùbúlẹ̀ ló sì wà. Gẹ́gẹ́ bí arákùnrin ṣe ṣàlàyé ara rẹ̀, ohun gbogbo ló ní.
And as that man explained himself, he has a lot of things.
Ó ní òun ní ọlá.
He has wealth.
Òun lè rán èèyàn níṣẹ́.
He can give someone He can command.
Tó bá pàṣẹ, àṣẹ òun múlẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀, àrùn yìí de ọmọ ọ̀dọ̀ náà.
But with all, that sickness has tied down his child.
Ṣùgbọ́n nígbà tó di 13, iṣẹ́ ìyanu tó ní agbára ṣẹlẹ̀.
But in the verse 13, A miracle happened.
Ẹsẹ̀ 13. Jésù sì wí fún balógun ọ̀rún náà pé, máa lọ, máa lọ. Bí ìwọ ti gbàgbọ́, bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ láradá ní wákàtí kan náà.
Praise the Lord.
Hallelujah.
Ní wákàtí tó ń gbọ́ mi yìí, ogun atúnidá fi ayé rẹ̀ sílẹ̀.
At this hour that you are hearing me, the battle of remote will leave your life.
Ní wákàtí tó ń gbọ́ mi yìí, tó bá gbàgbọ́, ogun atúnidá ó fi ìgbéyàwó ẹ̀ sílẹ̀.
At this hour that you are hearing me, if you believe, I said the battle of creation will leave your marriage, will leave your children, And it's As so the servant of God has said.
Mo ló fi ọmọ ẹ̀ sílẹ̀. Àṣẹ ti gùn ún. Bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run sọ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus Christ our Lord.